Oyin pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò háì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pókú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wà ládé o.
Kógókógó lohùn agogo. Ẹ kú ilé làkàrà alẹ́, ẹ rì wá làkàrà ọ̀nà. Ẹ kú ìyànjú látàárọ̀. Ọlọ́run Èdùmàrè á déyànjú gbogbo wa ládé o. Gbogbo oníṣẹ́ ọwọ́ kéékèèké, ẹ kú iṣẹ́. Oníṣẹ́ ọwọ́ nílá ńlá, ẹ kú iṣẹ́ o. Èdùmàrè á déyànjú gbogbo wa ládé o. Ẹ sàmí kẹ kámi àdúrà jẹ. Àtẹ́wọ́ mo bá làwọn ò mẹ́ni ó kọ́. Mo gbọ́njú bárùn lórí ni mi ò mọ bó ṣe débẹ̀ o. Ẹ kú ilé, ẹ kú àtàárọ̀. Bàbá ló ń ta ló wà lórí ẹ̀rọ agbágbé, àwọn náà jẹ́ kẹ́ máa rí mi wò bí ìran. Àwọn náà jẹ́ kẹ́ máa gbọ́ mi dáadáa káàkiri àgbáńlá ayé. Ìdí ẹ̀ ni mo fi sọ wípé bàbá ló ń ta, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ọpọlọ yín ò ní dọ́ta. Àwọn náà jẹ́ kí dídùn máa dùn. Àwọn náà jẹ́ kí gbígbọ́ ṣe máa ṣe gbọ́. Iṣẹ́ ọpọlọ wọn lẹ̀ ń wò yẹn. Iṣẹ́ ọwọ́ yín ò ní dìbàjẹ́, sàmì kẹ́kẹ́ mi àdúrà jẹ́. Bá a ṣe kúrò níbi iṣẹ́ la tún ní ká wo orí ètò, ká wá fún yín lóhùn tó dùn, ká tún gbara wa nímọ̀ràn láṣàlẹ̀ yìí. Ọlọ́run, mo tún ti dé lórí ètò láṣàlẹ̀, ògo ni fókọ rẹ o. Níwòye ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn yẹn la dágbére lórí ètò yìí, lórí ètò Ẹ Kú Ìyànjú. Èmi náà lẹ́ẹ̀ máa wò, èmi náà lẹ́ẹ̀ máa rí, ẹ̀yin náà lẹ́ẹ̀ máa wò mí, ẹ̀yin náà lẹ́ẹ̀ máa gbọ́ mi. Ẹ kú ìyànjú látàárọ̀. Ọlọ́run mi Èdùmàrè adéyànjú gbogbo wa ládé o.
Ṣé ń wọlé sórí ètò ni mo rí yín, ẹ káàbọ̀. Àwọn tó bá ti máa ń follow mi dáadáa lórí ètò ẹ, bí mo ṣe máa ń ṣe lórí ètò yóò máa yé wọn dáadáa. Ẹ̀mi ò lè ṣe kí n má dúpẹ́. Aláìmoore ẹ̀dá ni ò ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó wà láàyè, ó yẹ kó o dúpẹ́.
Mo ń bólúwa dúró.
Ṣé nítorí pé wàá sunlẹ̀ lẹ́gbàá yẹn ń kọ́?
Kíní kan kò ní ṣe.
Ẹ ó máa ṣì ń róúnjẹ, ó máa ṣì ń róúnjẹ jẹ. Má gbàgbé pé àwọn kan wà nílé ìwòsàn, wọn lálàáfíà tó wọ́ tó sunlẹ̀ lẹ̀. Má complain ju kó o máa dúpẹ́, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ nǹkan tó ti ṣe fún ọ. Dúpẹ́ ibi tó wà, dúpẹ́ position ibi tó wà.
Ṣe mí.
Gbogbo ẹ̀ ló mọ̀ ń pa rẹ̀ o, torí pé ó ní májẹ̀mú kan fún ẹ ní.
Máa jẹ́ orí.
Ó ní nǹkan àrà fún ẹ.
A kì yóò sì ṣe irú. Àwa yóò máa lékè ṣá lọ́jọ́ ayé wa gbogbo. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi.
Ẹ Miss Títí Adéoyè, àwọn èèyàn pàtàkì nìyẹn. Ẹ ti máa sọ pé èèyàn pàtàkì, ó yé wọn. Adéoyè. Ẹ wọ́n ti wọlé, wọn lè ṣe kán má bà wá ká lọ lórí ètò.
Wa yóò máa
Ẹ kú ìyànjú o látàárọ̀, ẹ̀dẹ̀ kú múra ọjọ́ Sunday. Ayẹyẹ ráńpẹ́ kan ń bọ̀ fún wọn.
Lọ́jọ́
Ẹ àpẹẹrẹ ìyá dáadáa nìyẹn.
Máa tún gbẹ́sẹ̀ sókè.
Wọ́n fẹ́ sọjọ́ bí ọmọ.
Bàbá ṣeun púpọ̀ fún mi.
Wọ́n ti náwó, wọ́n ti nára, gbogbo ètò ti lọ. Ọlọ́run tó dọ́mọ náà sí a tún máa dá a sí dáadáa ju tàtẹ̀yìnwá lọ.
Ọ̀rọ̀ mi ti dayọ̀ o.
Nǹkan tẹ́yìn náà fi máa máa ṣèyá, Ọlọ́run máa máa pèsè ẹ̀ fún yín o.
Nígbàgbọ́.
Àwọn múra lọ́wọ́, ẹ kú múra, àrójú wọn ńlẹ̀ látàárọ̀.
Ògo. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣe.
Gbogbo àwọn tó wà nílé, ẹ kú ilé o, ẹ kú iṣẹ́ látàárọ̀. Ọ̀rọ̀ pọ̀ tí mo kó wá ní àṣálẹ̀ tá a fẹ́ fi gbọ́nra wa níyànjú. A máa rẹ́yọ kan àbí méjì kọ́ nínú ọ̀rọ̀ mi. Ẹ kú ìyànjú. Ọlọ́run Èdùmàrè á déyànjú wa ládé.
Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi.
AIJ lórúkọ tèmi, AIJ.
Ìwà lọ́wọ́ bàbá.
Ẹni tó bá fẹ́ mọ̀ tó mọ̀ full name yẹn, kọ̀wé ránṣẹ́ sí mi, màá sọ fún yín AIJ.
Àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé.
Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé máa ń busy lórí YouTube, ẹ máa mọ̀ tó mọ̀ AIJ.
Kábíyèsí Ọlọ́run ọba.
Kábíyèsí rẹ̀ Elédùmarè.
Sásí.
Àmọ́ lóore o, ibi tá a wà lónìí, ìwọ náà ni.
Arúgbó ọjọ́.
Má ya aláìmoore ẹ̀dá.
Gbanigbani tó ń sáyà.
Mi lè ṣe kí n má dúpẹ́.
Èmi ni.
Nìkan lára àwọn ọ̀rẹ́ mi tó ń bi mí léèrè, ó ní kí ló dé mo ṣáà máa ń dúpẹ́.
Parẹ́ o.
Ọpẹ́ ló ń jẹ rẹ̀, ó ní ká dúpẹ́. Ó ní kò ṣe pé ká gbẹ́ bà wá, ká gbẹ́gùsí wá, kẹ́sì rẹ̀ sì kẹ́ máa gbé.
King. I am that I am.
Ó ní ìyẹn kọ́ ló ń jẹ òun. Ó ní ṣùgbọ́n ọpẹ́. Ó dẹ̀ rí i pé nínú dúdúpẹ́ yẹn, oore pọ̀ ń bẹ̀. Òun ràánú gbà, ó ń fàbọ̀ rẹ̀ bò mí, òun tẹ̀síwájú. Ọpẹ́ ló ń jẹ rẹ̀, mi lè ṣe kí n má dúpẹ́.
Bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Gbogbo bíkíbi tọ́ta bá gọ̀ sí Ọlọ́run ọba bá ń tú gbogbo wọn yọ Àyíndé o. Èmi àjọ gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Bẹ́ẹ̀ bá lè ní bá ò bá bá ní wọn là ń bá ní ṣọ̀tá mọ́ Àyíndé o.
Ẹ máa gbádùn mi dáadáa bóyìnbó ṣe ń gbádùn sìgá lásàlẹ̀ yìí.
Gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
Ètò ti bẹ̀rẹ̀ pẹ́yẹ́wú, ètò ti gorí atẹ́gùn, ó ti wà lórí afẹ́fẹ́. Agbára wa níyànjú dáadáa láṣàlẹ̀. Ẹlòmíín wà, ojú kan ló wà, kò fẹ́ lọ síwájú, ó ṣàfẹ́ dúró sójú kan yẹn, bẹ́ẹ̀ ni kò fẹ́ lọ sẹ́yìn, nítorí pé wọ́n ń bẹ̀rù káwọn èèyàn má máa sọ̀rọ̀ ẹ̀. Àmọ́ nǹkan tí ò yé wa ó pọ̀ ju nǹkan tó yé wa lọ.
Gẹ́lẹ́ ti dé bí ó ti ń dé, bí ojú òwúrọ̀ kùtùkùtù. Gẹ́lẹ́ ti dé bí ó ti
Miss Ruth Ọláìdé, ẹ káàbọ̀ sórí ètò, mo rí yín o. Àwọn ìyá dáadáa nìyẹn, àwọn ìyá alárinrin.
Òun kì í lọ.
Ìpéjọpọ̀ tí wọ́n bá wà, ibẹ̀ ò lè sú yín láyé. Wọ́n ní akú ìyànjú, akú ètò.
Òun kì í lọ.
Ẹ̀yin náà kú ìyànjú lápá ọ̀dọ̀ tí yín bẹ̀ yẹn o. Ìyáàfin Ọláìdé, ìyá dáadáa, ẹ ṣeun ṣeun, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé. Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́rọ̀ mi bọ̀.
Bọ́jọ́ bá yọ lówùrọ̀.
Àwọn kan wọ́n yan kí wọ́n wà lójú kan láàyè, wọ́n fẹ́ lọ síwájú, wọ́n fẹ́ lọ sẹ́yìn.
Àdìtú.
Ẹ̀rù ń bà wọ́n nítorí káwọn aráyé má bàa máa sọ̀rọ̀ wọn. Aláìmọ̀kànmọ̀kàn ó ń ṣera ẹ̀.
Àdìtú elédùn.
Ẹ kú ìyànjú. Dádì, ṣé nǹkan tútù wà níwájú yín? Ẹ Miss Títí Adéoyè, ẹ̀mi ò ní ìdí kí n ṣẹ̀ṣẹ̀ máa bi yín léèrè, mo mọ̀ pé nǹkan tútù wà ń bẹ̀ yẹn.
Òun kì í lọ. Inú olóko.
Àwọn kan wà, kò yẹ kẹ́ ẹ bi wọ́n léèrè pé kí náà fi ń gbara wọn níyànjú. Kẹ́ tó bi wọ́n, nǹkan tútù wà níwájú wọn, wọ́n rọra ń dà gẹ́gẹ́. Àwọn tá à ń bá wí, wọ́n mọ́ra wọn. Wọn à ní dà sínú kọ́ọ̀pù àti inú ìgò náà ti máa gbé sẹ́nu. Ẹ kú ìyànjú. Ìyànjú náà ni wọ́n ń gbà wọ́n. Àmọ́ nǹkan tó dáa nípa àwọn wọ̀nyẹn, wọ́n mú níta, inú yàrá wọn ni wọ́n ti ń dà sáyà. Wọn ò fẹ́ kẹsẹ̀ wọn máa jórígì tí wọ́n fi bára wọn nínú gọ́tà. Ẹ kú ìyànjú o. Ẹ àárí yín, ẹ yọjú fìkìfìkì. Ẹ wọ́n yọjú wò wá lórí ètò fìkìfìkì, ẹ ṣeun ṣeun. Wọ́n tún ń yọjú lọ́wọ́ ẹ̀yìn, àárí yín. Bí gbogbo ibẹ̀ yẹn ṣe dúdú tó, àtúnrí yín náà ni. Ẹ ìfẹ́ ni wọ́n fi hàn sí wa. Wọ́n ń gbádùn ètò wa, ẹ kú ìyànjú. Ilẹ̀ ti ṣú, gbogbo ẹ ti dúdú lápá ọ̀dọ̀ tiwọn.
Wọ́n dá mi lójú sẹ́. Àwa mi gbádùn pẹ̀lẹ́lẹ́. Àwa mi gbádùn pẹ̀lẹ́lẹ́. Kò sọ́ọ̀ṣì lọ́rọ̀. Àwa mi gbádùn pẹ̀lẹ́lẹ́.
Ẹ̀dá tó dúró sójú kan tó ń wò pé káyé má sọ̀rọ̀ òun.
Ẹgbẹ́ rádá wa sọ́pà tiwa ní.
Bá ń ṣe dáadáa láyé, ayé máa sọ̀rọ̀ ẹ̀. Ẹ̀ kí wá lóde tó ṣe ń bẹ̀rù? Mo fẹ́ ká akẹ́kọ̀ọ́ ẹyọ kan àbí méjì nínú ọ̀rọ̀ mi láṣàlẹ̀ yìí. Tó o bá ṣe dáadáa, ayé sì máa sọ̀rọ̀ ẹ̀. Kí ló dé tó o dìde níbi tó o wà kó o sún ṣòkòtò ẹ̀ kó le? Oòrùn tó kù lókè ó tó aṣọ gbẹ. It is not too late for you. You can still do something. Má rora ẹ̀ pin. Ìkan lára àwo Mr. Dele Abiodun lélẹ́yìí.
Gúnugún yan ní jẹ́ ó lọ.
Bó o ṣe dáadáa, ayé máa sọ̀rọ̀ ẹ̀. Bó o ṣe dáadáa, wọ́n máa sọ̀rọ̀ ẹ̀. Kí ló dé tí wọ́n ò lè kúrò lójú kan tó wà kó o tẹ̀síwájú? Ask yourself that question. Pé níbi tó wà yẹn, kí ni tó ń ṣe ń bẹ̀?
Wọ́n ní kírun, mo kírun.
Ọmọọba Teslim, that's one of my brother lọ́dọ̀ wa lọ́hùn yẹn. Yeah, you always join me on this program. Ẹ kú ìyànjú. Family ńkọ́ o? Oríṣi ẹ̀dá méjì ló wà nílé ayé tá a wà nínú rẹ̀. Bíra ẹ léèrè ìbéèrè, apá abo ni wọ́n wà? Ṣé ti dáadáa ni àbí ti òdì kejì ẹ̀? Àwọn kan wà, iṣẹ́ tá a fi rán wọn látòdì ọ̀run wá ní kankan máa bà tèèyàn jẹ́. Iṣẹ́ tá a fi rán wọn nìyẹn. Tẹ bá bi wọ́n léèrè pé kí ló dé tẹ fi ń ṣe báyìí sí lágbájá, á ní, "I don't know." Ó tún sóyìnbó, "I don't know." Iṣẹ́ tá a fi rán wọ̀ ni pé n tó bá ti dáwọ́lé kó máa dàgbà sí lọ́wọ́ ẹ̀, kó máa lọ síwájú. So why tó ṣe ń waste time ara ẹ̀ kó máa sọ̀rọ̀ àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa? Iṣẹ́ tá a fi rán wọn nìyẹn, jẹ́ kán máa sọ lọ. Why tó ṣe fẹ́ máa ràn wọ́n lọ́wọ́ ṣiṣẹ́ tá a fi rán wọn? Ìwọ tẹ̀síwájú inú iṣẹ́ tá a fi rán wọ́, jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ wọ́. Péra ẹ bíra ẹ léèrè pẹ̀lú iṣẹ́ wo la fi rán ọ gangan. Àsìkò sì wà láti tún nǹkan ṣe. Tẹ́dà bá fẹ́ soríire láyé, ilẹ̀kùn méjì ló wà. Ìkan gbọ́dọ̀ tì kíkan ṣí. Méjèèjì ò lè ṣílẹ̀ at the same time. Tí kan ò bá tì, ìkan ò ní ṣí. Ẹ gbọ́rọ̀ mi yẹ̀wò kẹ́ ẹ rò dáadáa tí mo mí.
Ìyànjú tí wọ́n bá ṣe sọ̀rọ̀ ẹ, ẹ jẹ́ ká máa bá bẹ́ẹ̀. Èmi mọ̀ nǹkan kan dájú o lórí ètò yìí, bẹ́tò yìí ṣe ń lọ.
Ilé ọ̀la mi.
Ìbá fún yín ní nọ́mbà àwọn kan tí bá ní kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ bí wọ́n lè rìn tí wọ́n ń ṣe lọ́wọ́, bẹ́ẹ̀ lẹ ṣe máa bá wọn.
Elédùmarè máa jẹ́ ǹtẹ́.
Nǹkan tútù ni wọ́n ń dà sáyà lọ́wọ́lọ́wọ́. Wọ́n fẹ́ ń gbara wọn níyànjú nítorí stress àtàárọ̀ yẹn. Gbogbo tráfíkì ọ̀nà Èkó ó làmìlaka. Aago 2 ni wọ́n ti kúrò níbi iṣẹ́. Wọ́n á délé ọ̀ǹtí aago 11:30. Kọ́lọ́ ń yọ wá nínú ogun ayé, ó yọ wá nínú stress ayé.
Ilé ọ̀la mi. Kò ní dá ọ̀rọ̀. Adé orí mi kò ní dé fìlà. Elédùmarè máa jẹ́ ǹtẹ́.
Baltimore, Maryland lòun ti ń fọ̀ jáde sórí atẹ́gùn. Ẹ torí tiyín náà la ṣe gbétò ìkalẹ̀. Kò síbi tẹ́ ẹ wà tá àti lè polówó ọjà yín. Ẹ má gbàgbé pé gbogbo nǹkan ń sìn orí ẹ̀rọ ayélujára, ibẹ̀ everybody ti ń ṣe gbogbo nǹkan. Kò sẹ́ tó ń sí ṣọ́ọ̀pù mọ́ ń sìn. Stop wasting your money. We can advertise your business for you. We are worldwide international. Ẹ lè wà nínú yàrá yín bẹ̀yẹn kẹ́ máa ta gbogbo ọjà yín. Ibi táyé dé lónìí nìyẹn. Technology is moving fast. Láìpẹ́ láì jìnnà, ẹ máa rí ẹ̀rọ tó máa máa gbé oúnjẹ, á dẹ̀ máa gbé sí yín lẹ́nu without not stressing yourself. Ìyẹn náà tún wà, à ń produce ẹ̀ lọ́wọ́. So ẹ má dààmú jìnnà, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí Dayọ̀ Agboola Radio TV. A wà lórí Instagram, a wà lórí Facebook. Ẹ lè kàn sọ́dọ̀ tèmi náà, a máa fi iṣẹ́ yín jẹ́, a lè bá yín polówó ọjà yín, kò wọ́n, ẹ má jẹ́ kẹ́rù báyìí.
Bàbá gbé wa, gbé wa, gbé wa, gbé wa délé ọ̀la. Nítorí pé ẹgbẹ́ wa kọ́lé wọn mìíràn mọ́tò
Délé Abíọ́dún, Ilé Ọlá làkọrí orin kò ń ṣe King Sunny Adé. Ohun wọn fẹ́ jọra díẹ̀ náà ni. Ẹ wọ́n fẹ́ dàbí wà pé style kan náà ni wọ́n ń lò. 60, 70, 80s, àwọn ló lè rántí àwọn àwo yìí. Ẹ brọ́dà náà ti wọlé, mo rí yín. Ẹ Adéwálé nìyẹn, brọ́dà dáadáa. Ó ti ṣe tí díẹ̀ tá a ríra. Ẹ iṣẹ́ kìíní àti iṣẹ́ kejì náà ni ó ń tà sí ara wọn. Ẹ kú iṣẹ́, ẹ kú ìyànjú. Mo mọ̀ pé ẹnu iṣẹ́ lẹ wà. Àwọn sì wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ń tiwọn. Wọ́n ń báṣẹ́ lọ, àwa ti kúrò. Adíjú kúrò ń bẹ̀ láti wá ṣe tiyín lórí ètò. Ẹ kú ìyànjú. Kí lẹ́yìn ṣe tẹ́ fi ń gbara yín níyànjú? Ẹ má gbàgbé, táwa náà bá kúrò lórí ètò, a máa lọ da nǹkan tútù sáyà. Ẹ kò ń ṣerú tiwájú yín yẹn lèmi mì ọ́. Ẹ dẹ̀ kú múra ètò tó kù lẹ́yìn ètò àyọkà. Ibẹ̀ lẹ ti máa gbọ́ ìjìnlẹ̀ Yorùbá. Ìyẹn làwọn ọmọ wa nídìí dáadáa. Ẹ pè wọ́n sọ́dọ̀, ẹ jẹ́ kí Yorùbá ó yé wọn. Ẹ jẹ́ kí wọ́n mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì.
Ẹ má jẹ́ kí wọ́n máa dàbí, you know what I'm saying? Nǹkan kan ò sing all the time. Gbogbo ìgbà kọ́ ni wọ́n máa máa sọ òyìnbó. Àrífín lòyìnbó. Ẹ má sì mí gbọ́, mi nìkan má sọ òyìnbó o. Àmọ́ ẹ pè wọ́n sọ́dọ̀, ẹ jẹ́ kí n kò yé wọn dáadáa. Yorùbá ṣe pàtàkì, culture wa nìyẹn. Wọ́n bá kí yín pẹ̀lú Yorùbá, inú tẹ̀yìn gan máa dùn ẹni tí wọ́n kí. Ọmọ dáadáa lọmọ ẹ̀, ó ti lè rè wá. Àmọ́ òyìnbó, hi. Ẹ imagine 75 years old níyín. Mo dẹ̀ kọjá lọ, hi sir. Ọ̀rọ̀ àrífín gidi gbáà ni. Bá kí yín, mo ní ẹ kúrọ̀lẹ́ daddy. A tún fìdọ̀bálẹ̀ tẹ̀lé. Mo ti lọ sọ́nà ọ̀dọ̀ wa lọ́yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́rọ̀ mi bọ̀, ọ̀rọ̀ ìṣíjú, ọ̀rọ̀ òye, ọ̀rọ̀ àgbà, àwọn ọ̀rọ̀ tí ò ń ṣèṣọkúsọ. Kò tí ì pẹ́jù fẹ́ dà láyé láti mú nǹkan rí ṣe. Má dúró sójú kan, má wara ẹ̀ sẹ́yìn. Oòrùn tó wà lókè ó sì tó aṣọ owó ẹ̀ gbẹ. Ìyẹn ni wípé at the age of 70 ó sì wà láyé, àmọ́ ò tí ì dẹni ńlá láyé. Bọ̀ májẹ̀mú ìpinnu tí Ọlọ́run ní fún ọ kó o tó ṣe rere láyé, òun ni ìgbà tó o bá dé 70 years old yẹn gangan. A lè gbé ògo ẹlòmíì jáde ọ̀ǹtí tá bá tó débi ibi májẹ̀mú tí Ọlọ́run ní fún. Tó bá tó dé àsìkò gbà tásìkò ẹ̀ bá tó tó, ẹlòmíì á kàn máa ṣiṣẹ́ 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 fún gbogbo 30 ọdún ayé ẹ̀, kò ní rí nǹkan kan. Ìyà ò ní jẹ́, owó ò ní pọ̀ lọ́wọ́ ẹ̀, owó ò dẹ̀ ní sá lọ lọ́wọ́ ẹ̀, owó péréte díẹ̀ ló máa máa ní. Ọlọ́run sì tún ń bùkún, àmọ́ ó wà lójú kan, ó ti rora ẹ̀kún pé tóun ṣe Ọlọ́run ni. Ó ṣe Ọlọ́run. Májẹ̀mú tí Ọlọ́run ní fún ẹ ni ó fẹ́ fi ògo Ọlọ́run hàn láyé ẹ̀. At the age of 70, you can still do something for yourself. Ẹ ibi tá a gbé ìpinnu ayé ẹ̀ sí nìyẹn. So má rora ẹ̀ pin pé o fẹ́ lọ para ẹ̀. Àsìkò sì wà. You still have more time to live. Kò sẹ́dà láyé tó mọ iye àsìkò tí ó lò lọ́jọ́ orí ẹ̀ láyé. Ọlọ́run ọba òkè nìkan ló yé. Bóyá 120 ni wọ́n fẹ́ lò. Ìṣerere rẹ ó fẹ́ kó bẹ̀rẹ̀ láti 70 years old. Ará mi, tó o bá wọ 70 years old yẹn, ògo ayé ò lè búyọ. Kò fìyà jẹ o. Bá a ṣe pinnu ọ̀rọ̀ ayé tiẹ̀ nìyẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ la dá àwọn kan tó máa máa sọ̀rọ̀ ẹ̀. Ìwọ má wo bẹ̀, tẹ̀síwájú nínú ìrìn àjò ẹ̀. Mr. Adébáyọ̀ Adédìran, mo rí yín o, welcome to my program. Ẹ kú ìyànjú lẹ́tọ̀. Ètò lẹ́kú ìyànjú. Ẹ Miss Blessing Ọmọwẹlé, mo rẹ́yìn gangan, wọ́n ṣe join wa ni. Ó pẹ́ wọn díẹ̀, bóyá wọ́n ń ṣe prayer lọ́wọ́. Orílẹ̀ ti ṣú lápò ọ̀dọ̀ tiwọn. Àbí wọ́n ti ń ṣe fàájì ńgbà tí wọ́n kúrò ń bi iṣẹ́. Àdìtà tí wọ́n máa wọlé sí online, ọjọ́ ti ń lọ. Ẹ kú ìyànjú, ẹ kú iṣẹ́ látàárọ̀. Àwọn tèmi gangan nìyẹn. Àwọn tàjọ máa ń sọ̀rọ̀ nìyẹn. Miss Kẹ́mi, ẹ mo rẹ́yìn náà, ẹ ṣeun ṣeun, welcome to the program. Ẹ jẹ́ ká mọ̀rọ̀ mi lò láṣàlẹ̀ yìí. Ẹ jẹ́ ká sùn, ká jí, ká jókòó, ká tẹ́rọ ọ̀rọ̀ wa pa. Wọ́n ń jókòó tó ẹni tó ń sọ̀rọ̀ ẹni gbogbo ìgbà. Tó jẹ́ pé nǹkan tá a mọ̀ sí ni pé kó máa sọ̀rọ̀ ọlọ́rọ̀.
Iṣẹ́ tá a fi rán òun ló ń jẹ́ yẹn. Iṣẹ́ tá a fi rán wọ ni pé kó o máa tẹ̀síwájú káwọn kan máa sọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n o kíyèsí, ojókòó tẹni tá a fi iṣẹ́ tiẹ̀ rán. Yẹn ni tó ń sọ̀rọ̀ ẹ. Ẹjọ́ wa ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́jọ́ ń gbọ́. Òun ò tí ì jọ́ lọ́n kulẹ̀ torí iṣẹ́ tá a fi rán lòun ń jẹ́ yẹn. Ṣé a mọ̀ pé lẹ́dàá láyé àwọn kan wà bá ṣe fi rán wọn nìyẹn o. Tá a bá tí ì sọ̀rọ̀ wọn láì dáa, tá a bá tí ì sọ̀rọ̀ wọn ní gbogbo ìgbà, wọn lè débi gíga láyé. Bá a ṣe dá àwọn kan nìyẹn. Ẹ ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ọ̀ràn ọ̀nà fún ni ò jẹ́ o. Ẹ rí i pé àwọn kan wà, àwọn tó fẹ́ràn ẹran dáadáa, tí wọ́n bá lọ sílé olóúnjẹ, wọ́n á ní ẹ fún mi lẹ́ran, ẹ fún mi lágèmáwọ̀ tinú ẹran. Nǹkan tó máa béèrè láàsì ni pé wọ́n á ní sẹ́ ẹ ní iṣan. Iṣan yẹn ó lè díjọ́ 3 lẹ́nu wọn. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ràn ẹran. Ìdí nìyẹn tí Yorùbá ṣe ń sọ wípé ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ọ̀nà fún ni ò jẹ́. Ṣé mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè jẹṣan tó, tẹ bá jẹ́ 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 ẹ gbé mi at last náà ni. Ẹ jẹ́ ká yẹ ọ̀rọ̀ yẹn wò, ká fi bára wa sọ̀rọ̀ láṣàlẹ̀ yìí. Má ṣiṣẹ́ oníṣẹ́, jíṣẹ́ tí Olúwa fi rán ẹ. Iṣẹ́ tá a fi rán wọ̀ ni pé kó o máa tẹ̀síwájú, kó o máa búyọ, kó o máa lọ síwájú, kó o máa wà everywhere. Iṣẹ́ tá a fi rán wọ̀ nìyẹn. Iṣẹ́ tá a fi rán àwọn kan wá látòdì ọ̀run òun ni pé kán máa sọ̀rọ̀ ọlọ́rọ̀. Ìwọ náà wàá jókòó tí wọ́n ń bá wọn jíṣẹ́ tí wọ́n nìyẹn o. Ìwọ fi iṣẹ́ tiẹ̀ sílẹ̀, òòjọ́ ìwọ̀n ẹ̀jọ́ ń sọ̀rọ̀ ọlọ́rọ̀, ó ń jíṣẹ́ tí wọ́n nìyẹn. Ẹ tó bá tún di ọ̀sẹ̀ tí ń bọ̀ lóru nínú àsìkò yìí, láago 4 gẹ́rẹ́gẹ́ lápá bí nílùú òkè lọ́ọ̀yìn, aago 10 gẹ́rẹ́gẹ́ ni. Ẹ tún máa pàdé mi lórí ètò Ẹ Kú Ìyànjú. Èmi ọmọ yín náà ní AIJ. Tó bá tún di ọ̀sẹ̀ tí ń bọ̀, kẹ́ pàdé mi lórí ètò Ẹ Kú Ìyànjú. Ẹ má tí ì lọ, ẹ̀yin olólùfẹ́ wa. Ètò tẹ́tí ń retí ó fẹ́ gorí atẹ́gùn, Àyọkà. Ẹ máa gbọ́ ìjìnlẹ̀ Yorùbá lóríṣìí lóríṣìí, ibi tẹ́ ti máa rẹ́rìn, ibi tẹ́ ti máa ronú, ibi tẹ́ ti máa ṣe lórí ètò Àyọkà náà ni. Mrs Ruth Ọláìdé, ìyá dáadáa, ìyá ààfin, ẹ ṣeun ṣeun, ẹ kú ìyànjú, ẹ kú kalẹ̀. Ọ̀rẹ́ mi Victor, ó pé ọ díẹ̀, ó pẹ́ kó tó wọlé sórí ètò. Ẹ pàdé mi láago 4 gẹ́rẹ́gẹ́ ń bì lọ́sẹ̀ tó ń bọ̀.
Ìbàdàn mọ̀lẹ́ nílé lórí ọ̀lẹ́ àtàtà tí wọ́n ti ń fẹ́ wúrẹ́ jẹ.
N ò ní.
Àbúrò dáadáa, ẹ̀gbọ́n, ọ̀rẹ́ ládùúgbò àjọjẹ, Adéwálé Smith, àjọ gbá bọ́ọ̀lù dáadáa, àjọ yọ post lójú ilé ni. Ẹ Liverpool àwọn ń ṣe, àwọn náà ti wọlé sórí ètò. Ẹ Mr Victor ọ̀rẹ́ mi dáadáa ni, àjọ jẹ, àjọ wọ mọ́tò kan náà, ìfá àjọ sọ̀rọ̀ níbi ìjẹta ń bí. Tó bá tún dọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ pàdé mi lórí ètò Ẹ Kú Ìyànjú. Ó dàbọ̀.